Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn Miyetti Allah ni o, wọ́n ti jáde. Wọ́n jáde tán láìpẹ́ yìí. Wọ́n ní àwọn ò ní gbà pé wọ́n pa àwọn èèyàn wọn ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní wọ́n pa àwọn èèyàn àwọn ni o ní ìpínlẹ̀ Kwara. Fún ìdí èyí, àwọn ò ní gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde tán pé àà, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ò yé wa o. Wọ́n ní pé wọ́n pa àwọn èèyàn wọn, pé ìdí èyí pé kí wọ́n bá wọn kán wá àwọn kan fáwọn, kán fún àwọn ní compensation, kán compensate àwọn. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò ní gbà. So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ṣàjáde tí wọ́n dá wọn lóhùn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní the Kwara State chapter of the Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, has called on the state government and the security agencies to investigate the alleged kpaing of Fulani residents in Edu Local Government Area. Ṣé Edu náà, ṣé àwọn Fúlàní ni wọ́n ń pa àbáwọn Fúlàní ló ń pààyàn? Kò yé mi o. Ní comment section, ẹ jẹ́ kí n mọ̀. Gẹ́gẹ́ bí àwọn Fúlàní ṣe pa, wọ́n ṣe pariwo síta. Wọ́n ní wọ́n pa àwọn èèyàn wọn ní ìpínlẹ̀ Kwara, ní ìjọba ìbílẹ̀ Edu, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. And now, in a statement issued in Ilorin, the state chairman of MACBAN, Alhaji Shehu Garba, urged the government to also compensate Fulani families for the death of their loved ones and the destruction of their property as had been done for other ethnic groups. Ṣó yé yín? Nǹkan tó ń sọ ń sìn ni pé kí àwọn ìjọba kan compensate àwọn, nítorí pé bẹ́ẹ̀ ṣe máa ń bí ìjọba ṣe máa ń compensate àwọn ẹlòmíì, àwọn ọmọ ìlú míì tí wọ́n ń ṣe Fúlàní, pé ìjọba máa ń compensate wọn. Well, àwa yìí ń wo ibi tí ó ti jẹ́ wípé wọ́n pa Fúlàní tán dẹ̀ ba nǹkan Fúlàní jẹ́, kò yé wa o. Kọ́lọ́run ṣàánú wa ni. Now, Garba expressed concern over the handling of issues affecting the Fulani community, saying their investigations revealed that at different times in Okeode, Ifelodun Local Government, Omu-Aran, Irepodun Local Government and Gbugbu in Edu Local Government Area, about 20 Fulanis have been kpied. Ṣé tòótọ́ ni? Wọ́n ní wọ́n pa Fúlàní bíi 20 ní gbogbo àwọn agbègbè tí wọ́n dárúkọ ẹ̀. In fact, Òkè Ọdẹ wà nínú àwọn àdúgbò tí wọ́n dárúkọ àti Òmù-Àrán. Ṣé àwọn ò gbọ́ o? Ṣé ẹ̀yin gbọ́ pé gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀? Okay, now he added that 42 cows, sheep and goats are missing, while 1,200 bags of grains and several shelters were destroyed. The chairman also alleged that a local vigilante group conducting stop and search operations along the Omu-Aran Road had arrested over five Fulani travelers who were reportedly handed over to security agencies but have since gone missing. Ọ̀gá o. He said the recent attacks on a Fulani wearing state government approved vigilante uniform in some parts of the state are worrisome. Garba called on the government to treat the Fulani fairly, stating that justice and fairness demand that we be compensated for our losses as it was done for others. Okay, now, he also urged security agencies to investigate the whereabouts of Fulani individuals allegedly handed over to them by vigilante in Omu-Aran to unravel the mystery behind their disappearance. Eléyìí ò ní agbára. Lẹ́yìn tí gbogbo àwọn awuyewuye tó ń lọ, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Kwara, Òkè Ọdẹ, Òmù-Àrán, Pátìgì, gbogbo oríṣiríṣi àwọn agbègbè ńbẹ̀ yẹn. Gbogbo nǹkan táwa ṣáà gbọ́ ni wípé àwọn Fúlàní wọ́n pa àwọn ọmọ Yorùbá. Baálẹ̀ Òkè Ọdẹ, wọ́n pa ọ́. Gbogbo wa náà la gbọ́ ìyá tó jáde tó ní wípé wọ́n pa ọkọ òun, ṣùgbọ́n eléyìí táwọn Fúlàní wá gbé jáde, ìyẹn ni gbogbo ọmọ ìlú ní pé irọ́ ńlá pátápátá òun ló borí ẹ̀. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ ìlú ti jáde pé irọ́ ńlá gbà. Ah, ẹ̀yin ará bí, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Gẹ́gẹ́ bí àwọn àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́, Samson Arumemi Ọba, ó ní, "The Sultan should keep his mouth shut. How can he, an apostle of Taliban trained in Pakistan and then Afghanistan, see Christians genocide in Nigeria when he supported it with Buhari?" Okay. Now, the kpain in Benue and the Plateau State, were you asleep when it happened and then still happening now? Where is your brain, gentleman? You feel unconcerned when certain things happen here. My dearest Sultan, please ignore this baseless accusation. We have better things to do with our time and then thought. We don't have time to waste on a meaningless talk about so-called Christian genocide. Let them do their worst. Ṣé ń gbọ́? Now, nínú àwọn àtẹ̀jíṣẹ́ tí àwọn èèyàn fi ránṣẹ́, now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní pé gbogbo bọ́n ṣe ń pa àwọn Kristẹni, pé wọ́n ń pa wọ́n ní òkè ọya lọ́hùn. Sultan jáde pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Láìpẹ́ yìí náà la rí pásítọ̀ kan tó pariwo síta. Gbogbo wa náà la ń rí bí gbogbo ẹ ṣe ń lọ, ṣùgbọ́n Sultan ní pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Lọ́wọ́ yìí, àwọn ọmọ ìlú ti pariwo síta pé àfi kí Elédùmarè ṣàánú wa ni, because àwọn ará bí wọn ò ní gbà. Now, lára àwọn Fúlàní ló jáde tó ní pé kí Sultan má tẹ́tí sí nǹkan tí anybody ń sọ, pé tó bá rú wọn lójú ẹ, pé kán ṣe ẹ̀fẹ́ inú wọn. Ṣé ẹ̀ ń rí ìlú ta ti bára wa? Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ó ní ẹ ṣe ẹ̀fẹ́ inú yín, pé kò meaning kò sí nǹkan kan tí ó kan àwọn pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń sọ, pé in fact nǹkan tẹ́ ẹ̀ ń sọ o kò jọ́. Okay, now Adeniji Emmanuel Sunday say, well, what happened in Christian dominated area of Kaduna, Plateau and the Benue State are massive enough to call it Christian genocide, unless anybody wants to pretend not to know what is happening in these areas. Àfi tó bá pọ́n pretend ni o. Boko Haram leader Shekau in disguise. Okay. Now, Isaac Ayede says, where were you all this while? You've all of a sudden become a vocal, a shift from your usual silence in the face of a mass spying by your kinsmen. Okay, how can you know when and then how when you are part of the co-sponsor? Ẹ gbogbo àwọn ọmọ ìlú ti jáde pátá, wọ́n ti ní pé ẹ ṣebí ẹ̀yin náà ni ẹ̀ ń sponsor wọn, ẹ ní fẹ́ dáhùn, ẹ ní fẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, nítorí pé gbogbo yín ẹ mọ̀ ń pa ẹ̀. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni o. Ọmọ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní junior, ẹnìkan ló mọ̀. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí, oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ náà láti gbọ́. Dirty Fulani man with scarf. Okay, nǹkan tí èèyàn kan tún sọ rèé. Well, gbogbo ọmọ ìlú, àfìgbà tó bá ti di wípé olúkálùkù máa jáde tán tí ẹ máa sọ nǹkan tó ń dùn yín lọ́kàn, tí ẹ máa jáde, tí ẹ máa pariwo síta. Bí bẹ́ẹ̀ kọ́, bàbá Awólọ́wọ̀ sọ ńgbà náà pé tásìkò bá tó, ẹ máa jà fúnra yín. Oríṣiríṣi náà ni a ti gbọ́ tí ó ti ń ṣẹlẹ̀ nílùú náà. Àfi kí Elédùà kó gbà wá. Gbogbo ọmọ ìlú ló ń pariwo. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, bó ṣe ń lọ yìí, because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ṣé na like this we go dey dey? Gẹ́gẹ́ bí orin olórin yẹn tó ní ṣé na like this we go dey dey. A gbọ́dọ̀ continue báyìí o. Àfi k'Elédùà kó gbà wá. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹnàwò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá ó Dàbọ̀.